Inú wa dùn láti gba yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé ń gbà bá padà dé pé àlejò mi àkọ́kọ́ pé wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi. Mo sì wí fún yín pé àlejò obìnrin ẹ̀ náà ni mo gbé wá lónìí. Ẹ̀ tiẹ̀ mọ̀ bí pé ah, ó máa ṣọwọ́ obìnrin lónìí ẹ̀, torí pé a wà ní ọ̀sẹ̀ tí a yà sọ́tọ̀ fún àwọn obìnrin wa. Ẹ kú mọ̀ pé àwọn náà ni ìyá wa. Ìrìdí náà nìyí tí a ń wò pé ó mọ̀ yẹ kí a tiẹ̀ dáwọ́ dùnú, kínú wa ó dùn, ká tiẹ̀ fi ẹ̀mí ìmoore hàn pé iyọ̀ ni wọ́n ní àwùjọ, iyọ̀ ni wọ́n jẹ́ nínú ayé wa. Àlejò àkọ́kọ́ tí a máa gbà lórí ètò fún títò ni wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ mi bí. Àwọn náà ni ajínrere obìnrin Grace Adamson. Mọ́mì, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣeun olóòtú.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Olúwa mà ní kúkú bá wa ṣe ní sì bá wa ṣe ètò ọ̀hún fún ìgbà àkọ́kọ́ tí àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbáńlá ayé tí wọ́n máa wòye lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Ẹ bá mi kún ọkọ̀ ọjọ́ ìsinmi òní o.
Mo kí gbogbo àwọn èèyàn tó ń wò mí pátápátá wípé a kú ọjọ́ ìsinmi òní, ẹ̀mí wa ṣe púpọ̀ lókè pẹ̀.
Àmín, àmín. Ẹ ṣeun, ajínrere Grace Adamson. Ìbéèrè àkọ́kọ́ kó tó di pé wọ́n máa tàkùtù ẹ̀ sí yín, mo rí wípé gẹ́gẹ́ bí àyájọ́ àwọn obìnrin lágbàáyé tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́, inú ọ̀sẹ̀ rẹ̀ náà la wà, ló mú wa mú àkòrí yìí wá lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi pé ipa obìnrin ìgbàgbọ́, ipa obìnrin ìgbàgbọ́ ní inú ìjọ. Ẹ jẹ́ n wá kọ́kọ́ béèrè pé ta ni a ti ń pè ní obìnrin ìgbàgbọ́ gan-an?
Ẹ ṣe olóòtú, ìbéèrè ńlá lẹ béèrè. Inú mi dùn wípé ẹ fi ìgbàgbọ́ tì lẹ́yìn, torí tá a bá ní ká sọ̀rọ̀ obìnrin, a máa sọ̀rọ̀ nípa gbogbo ẹni tó bá ti ní òbí nínú là ń pè lóbìnrin. Ṣùgbọ́n tá a bá wá ń sọ̀rọ̀ nípa obìnrin tó jẹ́ ti ìgbàgbọ́, a jẹ́ wípé ẹ fẹ́ mú wa kọjá lọ sínú Bíbélì.
Bẹ́ẹ̀ni, inú wa náà yóò sì dùn.
Láìsí wípé bóyá àwo tinú ohun tó ń ṣẹlẹ̀ níta rárá. Àwọn tí a mọ̀ ní obìnrin ìgbàgbọ́ nínú obìnrin ìgbàgbọ́ nínú Bíbélì, àwọn ni àwọn tó jẹ́ wípé wọn ò ní nǹkan míì tí wọ́n ń ṣe kọjá ìfẹ́ Ọlọ́run.
Ohun àkọ́kọ́ tá a gbọ́dọ̀ mọ̀ nípa wọn.
Nǹkan tá a kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ nìyẹn. Ó jẹ́ májẹ̀mú láíláí ni o, ó jẹ́ májẹ̀mú tuntun ni o. Tá a bá ti ń sọ nípa obìnrin ìgbàgbọ́ nínú Bíbélì, à ń sọ nípa àwọn tó jẹ́ wípé ó mọ ọkàn Ọlọ́run, ó mọ ohun tó yẹ ní ṣíṣe fún Ọlọ́run, ó mọ nǹkan tí inú Ọlọ́run tó dùn sí. Kì í ṣe wípé bóyá ìkórajọpọ̀ tàbí ibi tá a bára wa là ń pè ní obìnrin ìgbàgbọ́. Obìnrin ìgbàgbọ́ nínú Bíbélì jẹ́ àwọn tó jẹ́ wípé wọ́n ń tẹnpẹlẹ mọ́ àti múnú Ọlọ́run dùn ní gbogbo ìgbà.
Tó jẹ́ wípé ohun tó já fojúsùn wọn ohun tó jẹ́ èròǹgbà wọn ní gbogbo ìgbà ni wípé kí wọ́n mú
pátápátá, Bẹ́ẹ̀ni. inú Ọlọ́run dùn.
Ẹ jẹ́ n wá béèrè báyìí, ǹjẹ́ àkàntì ẹ lè rí àpẹẹrẹ? Ó ṣeé ṣe torí kìí ṣe Kìrìsìtẹ́nì nìkan ní máa ń wo ètò yìí. Tó bá jẹ́ tá a bá fi dá ìdá ti Kìrìsìtẹ́nì nìkan ni, àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè yìí kò ní nílò kí n béèrè rẹ̀. Àbẹ́ èrèdí tí wọ́n fi béèrè ni wípé torí wípé ara àwọn ẹlòmíín tó jẹ́ wípé wọn ò kàn tilẹ̀ mọ̀ tí à ń pè ní Kristi, tàbí tó jẹ́ wípé wọ́n ń gbọ́, wọ́n kàn ń gbọ́ nípa rẹ̀ ṣùgbọ́n wọn ò tí ì wọlé wá, ní ó jẹ́ ń béèrè ìbéèrè. Ìyẹn a lè rí àpẹẹrẹ àwọn ènìyàn bíi mélòó kan tí a lè pè ní obìnrin ìgbàgbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ tán ní ìsìn pé irú àfojúsùn tí irú obìnrin bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní ni wípé ó jẹ́ ẹni tí ó máa mú inú Ọlọ́run dùn ní gbogbo ìgbà. Ẹ jẹ́ a rí irú àpẹẹrẹ irú àwọn ènìyàn bẹ́ẹ̀.
Nínú Bíbélì?
Bẹ́ẹ̀ ni.
Mélòó la lè kà? Tá a bá bẹ̀rẹ̀ láti inú Bíbélì wa, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ìyá ìgbàgbọ́ gangan fúnra lára ẹ̀. Tá la pè ní ìyá ìgbàgbọ́? Òun ni Sarah, ìyàwó bàbá wa Abrahamu. Nítorí wípé òun la kọ́kọ́ rí ní ẹni tó fi àpẹẹrẹ rere lélẹ̀ ní ti pípe ọkọ rẹ̀ ní Olúwa, ní ti ṣíṣe tán láti ṣe ní tí ọkọ rẹ̀ bá ní kó ṣe ní gbogbo ìgbà. Àlejò bá wọn lójijì, ó di wípé afẹ́ṣe lé afẹ́ṣe tọ̀hún, ìyá ò béèrè wípé ibo lẹ ti gbàlejò, ibo làlejò ti wá, wọn àgbọ́dọ̀ wí fún akán tó wá, kò sí ní tó jọ bẹ́ẹ̀.
Ẹ kú wí fún mi tẹ́lẹ̀
Ṣùgbọ́n ohun tọkọ ní kó ṣe, ojú ẹsẹ̀ báyìí ló wọnú ìyẹ̀wò láti máa ṣe. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìyá. Ṣé Rèbékà lẹ fẹ́ sọ nípa ẹ̀ ni? Ṣé ìyẹn la máa sọ wípé kò dúró gẹ́gẹ́ bí obìnrin lọ́ọ̀dẹ̀ ọkọ? Ó ní iye ọdún tó fi wojú Ọlọ́run.
Láì bojú wẹ̀yìn, láì sọ wípé òun fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀, láì sọ wípé òun fẹ́ gbọ̀jẹ̀gẹ́, tó sì dúró.
tó sì dúró lórí ẹsẹ̀.
Ṣé ti Abigail ní ká sọ ni, ẹni tí ikú ìbáwọlé kó pa ọkọ ẹ̀ dànù? Àwọn obìnrin kan tó jẹ́ ti Ọlọ́run, tó jẹ́ ti ìgbàgbọ́, wọ́n mọ ohun tí ọkàn Ọlọ́run tó ń béèrè. Wọ́n mọ bí a ṣe ń fi ọ̀tún àti òsì papọ̀ tó ń já sí fún ògo Ọlọ́run. So tá a bá wo ipa tí Abigail tó kó, àwa gan á mọ̀ wípé dájúdájú eléyìí lágbára. Ẹ wo ìyàwó Manoah. Ẹ wo ìyàwó Manoah, tó bá tálejò bá dé, tó ti fi lésì, tó kúrò lórí ẹ̀, kò sí ìkan kó sọ pé
tó sì ti kúrò lórí ẹsẹ̀. Ó má tiẹ̀ jíṣẹ́ fọ́kọ rẹ̀ ńgbà ó dé.
Ṣùgbọ́n bí áńgẹ́lì yẹn ṣe bá sọ̀rọ̀, ńgbọ́ ọkọ máa dé, ó tẹ́ pẹpẹ ẹ̀ kalẹ̀ fún.
ó sì tẹ́ pẹpẹ rẹ̀ fún Láì fi kankan pamọ́.
Ńgbà tí ọkọ ló fúnra ẹ̀ tó wá gbàdúrà pé kí àlejò yẹn kó tó padà wá, Kó lè ó tán.
Kó padà wá. kóun lè rárí dájú.
Bí obìnrin yẹn ò bá dẹ̀ jẹ́ kọ́kọ́ ẹ̀ ó mọ̀, ó ṣeé ṣe nǹkan tọ́kọ bá ní kó jẹ, tó bá lóun ò jẹ, kọ́kọ́ máa wò wípé ìgbà wo leléyìí bẹ̀rẹ̀, ṣé bá àdìjọ́ ń jẹ gbogbo nǹkan yìí ní tẹ́lẹ̀?
Ilé ìmọ̀ ti fẹ́ ó ti fẹ́ máa gbómi lẹ́nu.
Ṣùgbọ́n nígbà tó ti sọ nǹkan tí áńgẹ́lì bá wá, tó ti tọkọ ẹ̀ ti fetí ara ẹ̀, ilé ẹ̀ ò lè dàrú láéláé.
Ó rọ̀ mọ́ fún. tó fi gbọ́.
Àwọn èèyàn wọ̀nyí, wọ́n dúró láti ṣe takuntakun gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n dúró láti dúró nípò obìnrin ìgbàgbọ́. Màá fún wa lápẹẹrẹ kan.
Ó dáa.
Àpẹẹrẹ Rákẹ́lì. Tá a bá wo Rákẹ́lì, a rí wípé òun ní ọkàn Jákọ́bù fà sí láti fẹ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ ká wò wípé ǹjẹ́ a lè rí ọmọ Ọlọ́run ló fẹ́ ń tòótọ́, ṣùgbọ́n ǹjẹ́ a rí àpẹẹrẹ ìgbàgbọ́? Ǹjẹ́ a lè pè lóbìnrin ìgbàgbọ́? Ẹni tó fẹ́ kúrò lé bàbá ẹ̀, tó jí èrè bàbá ẹ̀ dání, tí bàbá tún wá, tó tún dọ̀dọ̀ ẹ̀, tó gbé èrè sábẹ́ abọ́, tó jòkó lé lórí, ó parọ́ fún bàbá ẹ̀. Obìnrin ni, aya Jákọ́bù dẹ̀ ni, àyànfẹ́ Ọlọ́run dẹ̀ ni Jákọ́bù. Àwọn nǹkan wọ̀nyí la gbúdọ̀ kíyèsí kó tó di wípé ọ̀rọ̀ Ọlọ́run wá sí orí ìwé Proverb, ìwé òwe orí 31 yìí pé ta ni ó rí obìnrin oníwà rere? Ọ̀nà ti jìn, ó pẹ́ tí Ọlọ́run ti ń kíyèsí onírúurú obìnrin èyí tó wà.
Ìhùwàsí wọn, ìṣe wọn, èrò wọn.
Elizabeth kò lọ́kàn pé òun ò bímọ mọ́.
Tó tiẹ̀ òun àtọkọ rẹ̀ gan tiẹ̀ ti gbàgbé.
Ó ti gba kámú ayé ẹ̀.
Bó bá wà á bí
Ó ti gba kámú ayé ẹ̀, kò tàsé àgẹ̀rẹ̀, kò ṣiṣẹ́.
Kò torí bẹ́ẹ̀ sọ pé òun gbalé aláwo lọ pé òun lọ rèé wọ́mọ.
Láéláé. Kò lọ tọwọ́ bọ nǹkan míì.
Kò lọ lé ìyá Ọ̀ṣun.
Láéláé. Ó ti gbà pé ọkọ tòun ní nǹkan tó bá dẹ̀ ti jẹ́ pín níbẹ̀, òun ló jẹ́ ìpín.
Òun sì mọ Ọlọ́run, òun ò ní yí ẹsẹ̀ padà.
Òun mọ Ọlọ́run. Nǹkan tọkọ ẹ̀ bẹ́ẹ̀ ń ṣe, bọ́kọ ẹ̀ ti ń wọnú tẹ́ḿpìlì lọ, gbogbo ẹ̀ pátá ọjọ́ ń ṣe ni. Mo fẹ́ ká mọ̀ wípé àwọn ìyá wọ̀nyí, wọ́n ti fi àpẹẹrẹ, wọ́n ti fi lélẹ̀, wọ́n ti fi lélẹ̀. Ká má tí ì wá sínú májẹ̀mú tuntun nípa ti Maria, ẹni tó wá bí Jésù. A ṣẹ̀ṣẹ̀ lè sọ pé bóyá ó já obìnrin ìgbàgbọ́ tàbí kò jóbìnrin ìgbàgbọ́, torí nǹkan ń ṣe lásìkò ìgbà tiẹ̀, òun ló tẹpẹlẹ mọ́ láti ṣe. Ẹni àyànfẹ́ ni, ẹni ìyàsọ́tọ̀ ni. Ìsìn tí wọ́n fi mojú ẹ̀ yẹn, òun ló dúró lé lórí.
Òun náà ló
Báwo la ò ṣe ní pé àwọn wọ̀nyí ní obìnrin ìgbàgbọ́? So obìnrin ìgbàgbọ́ yàtọ̀ gédégbé sí ẹni tá a kàn lè sọ pé obìnrin ṣákálá.
Torí ọ̀pọ̀lọpọ̀ ni ó ń pera wọn lóbìnrin ìgbàgbọ́ nísìnyí.
Kódà kẹ́ ẹ tó béèrè fún obìnrin ìgbàgbọ́ tẹ́ ẹ pé é gan, púpọ̀ sì lè wọlé ǹgbọ́n nígbà tẹ́ bá sọ̀rọ̀ obìnrin rere, ẹ wá wo kálukú, àìmọye ẹgbẹ́ obìnrin rere níta láì dẹ̀ mọ nǹkan tí rere ibẹ̀ jẹ́. Ṣùgbọ́n obìnrin ni wọ́n níwọ̀nba ìgbà tá a bá ti dá wọn ní ìdá tá a dá obìnrin.
Obìnrin.
Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa obìnrin ìgbàgbọ́, obìnrin ìgbàgbọ́ mọ ibi tó ń lọ, ó mọ ibi tó ti bẹ̀rẹ̀. Obìnrin ìgbàgbọ́ mọ irú ìrìn àjò téèyàn ń rìn tó fi ń délé sinmi. Obìnrin ìgbàgbọ́, ó mọ ojúṣe tó tọ́ sí ọkọ, ó mọ ojúṣe tó tọ́ sí ọmọ, kò dẹ̀ fi ojúṣe Ọlọ́run kò fi sílẹ̀ láì ṣe.
Sílẹ̀.
Ó mọ ohun tó yẹ àwùjọ lẹ́ni tá a bá pè ní obìnrin ìgbàgbọ́. Kì í ṣe ìmúra ló ń sọ̀yàn dóbìnrin ìgbàgbọ́ rárá rárá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe gbé kalẹ̀, tá a bá wò ó nínú Bíbélì yékéyéké, kí ni ká sọ nípa Deborah? Kí ni ká sọ nípa Deborah? Obìnrin ní Deborah. Obìnrin pọ̀ náà lákòókò tiẹ̀.
Nígbà táwọn ọkùnrin sá lójú ìjà.
Tó sọ pé ó dẹ̀ di ó yá. Ẹ dẹ̀ jẹ́ ká wò ó, kò fi ògo yẹn fún ara ẹ̀. Ó dá padà sọ́dọ̀ Ọlọ́run. Ó dá padà sọ́dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn nìwọ̀n yẹn, wọ́n á dẹ̀ torí iṣẹ́ tán ṣe fÓlúwa kọ́ọ̀dẹ̀ bàjẹ́.
Ilé ọkọ wọn ò dàrú.
Wọ́n á fi bọ̀ ọ̀dẹ̀ jẹ́.
Wọn ò sọ́kọ
káwá sọkọ di tí wọ́n máa rá ní kó.
Wọn ò sọ́kọ wọn di gbá àbomi.
Láéláé.
Wọn ò sọ di ìgbálẹ̀ tán.
Láéláé, nítorí wípé bóyá ó tẹ̀lé, ó lọ sí ọ̀pọ̀lọpọ̀ bá wà nípò lónìí.
Ibi tẹ́ sọ̀rọ̀ dé màmá, mo ṣe fẹ́ béèrè ìbéèrè eléyìí. Ẹ ti ṣàlàyé fún wa èyí tí obìnrin ìgbàgbọ́ jẹ́, a sì ti rí àpẹẹrẹ rẹ̀ nínú Bíbélì. Kódà ẹ fẹ́ fún alápẹẹrẹ tó ju tá a béèrè gan lọ. N wàá béèrè ìbéèrè eléyìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣàlàyé àtàwọn àpẹẹrẹ tẹ fún wa pé bóbìnrin ìgbàgbọ́ ṣe rí rèé o, bí wọ́n ti ń gbégbé ayé wọn rèé o, n tá a mọ̀ ń pa wọn rèé o. Lákòókò tí Bíbélì tẹ sọ àwọn àpẹẹrẹ tá a rí, ǹjẹ́ a sì rírò àpẹẹrẹ bẹ́ẹ̀ nínú ayé àwọn obìnrin ìgbàgbọ́ sí i, àbí ká sọ pé kò sóbìnrin ìgbàgbọ́ báyìí ni? Ojú wo lẹ fi rí nínú ìjọ Ọlọ́run káàkiri lónìí? Ǹjẹ́ ara àwọn obìnrin ìgbàgbọ́ bí irú àwọn èyí tí ẹ fún alápẹẹrẹ rẹ̀ yìí?
Ẹ ṣé olóòtú, mi ò ní jẹ́ sọ pé kò sóbìnrin ìgbàgbọ́.
Torí pé ẹ̀yin náà jẹ́ kan lára wọn.
Mo gbúdọ̀ lè fi gbogbo ẹnu sọ, obìnrin ìgbàgbọ́ sì wà. Àwọn tó jẹ́ akíkanjú nínú iṣẹ́ ìránṣẹ́, àwọn tó jẹ́ takuntakun nínú ilé wọn, àwọn tí ọmọ ń jí tó ń ṣe sàǹdákì fún, àwọn tí ọkọ tó ń pè lálábùkún fún, wọ́n á wà. Ohun tó kàn ṣẹlẹ̀ ni wípé tá a bá ní ká kó 100 obìnrin kalẹ̀, tọ́lọ́run bá fún wa lóore ọ̀fẹ́ tá a lè rí 20, á dúpẹ́ Á dúpẹ́ jọjọ.
Nínú 100.
Nǹkan tó wà ńbẹ̀ lákòókò yìí nìyẹn.
A jẹ́ pé bí 80 náà ti ní.
Nítorí wípé Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti gbàgbé ojúṣe tọ́lọ́run gbélé wa lọ́wọ́. A ti fàyè gba ohun tó ń ṣẹlẹ̀ ní ìsinsìnyí láti dúró lọ́nà wa gẹ́gẹ́ bí ìdíwọ́ àti ìdènà. Ọ̀pọ̀lọpọ̀ torí n tó fẹ́ dì, torí ó fẹ́ wàwòkọ́ṣe, kò lè gbégbé ayé yẹn bí Ọlọ́run ṣe fẹ́ ká gbé. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1, ó ní ká fi ara wa fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà. Ó ní èyí ni iṣẹ́ ìsìn wa tó tọ́nà. A ti da lúrúpọ̀ mọ́ sàpà lónìí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ìgbàgbọ́ á ti tasẹ̀ àgẹ̀rẹ̀. Ayé kọ́ ló wá bá wa, wá lọ́lọ́bọ́ ayé.
Wọ́n ṣe o.
A ti mú ẹsẹ̀ ìgbàgbọ́, a ti mú tọ̀ ayé lọ, torí wípé a fẹ́ ṣe bí ayé ṣe ń ṣe, a fẹ́ káwọn èèyàn rí wa, ká tẹ́wọ́ gbà wá láwùjọ. A ti gbàgbé wípé orí ọ̀fẹ́ Ọlọ́run la nílò, orí ọ̀fẹ́ Ọlọ́run. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kọ́pọ̀lọpọ̀ ó ṣe, òun ló ti fi sílẹ̀ gẹ́gẹ́ bí obìnrin ìgbàgbọ́. Kò sí ẹni tí wọ́n pè lẹ́yìn tí wọ́n bá sọ pé ọmọ Ọlọ́run dà tí ò ní nawọ́.
tí ò ní Gbogbo wa lọmọ Ọlọ́run.
Gbogbo wa lọ, nǹkan tá a máa sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ọmọ Sàtánì mọ̀ ọmọ Sàtánì Ṣùgbọ́n kò ní
ó mara ẹ̀. jẹ́ sọ pé ọmọ èṣù lòun. Àwọn nǹkan wọ̀nyí òun ló fà á lónìí tá a fi lè sọ pé kò dàbí tìgbàanì mọ́, kò dàbí tìgbàanì mọ́. Àwọn tó fi àyè gba Bẹ́líálì láti ṣèjọba ayé wọn lákòókò yìí, wọ́n pọ̀ ju àwọn tó fàyè gba ẹ̀mí Ọlọ́run láti ṣàkóso ayé wọn. Bẹ́ẹ̀ sì rí àkókò yìí ló yẹ kí ìsìn Ọlọ́run rọ̀ wá lọ́rùn ju ti ìgbàanì lọ.
Ẹ ṣáà wò ó.
Ìgbàanì dúró lórí òfin. Gbogbo eléyìí tá à ń sọ ní àkókò májẹ̀mú láéláé, ó ní ibi tí ipa obìnrin tó mọ nínú iṣẹ́ ìránṣẹ́.
tó mọ Ó níbi wọ́n gbọ́dọ̀ dé.
Ó níbi wọ́n gbọ́dọ̀ dé nínú ilé, ó ní àyè tá a fi gbà wọ́n mọ́. Ṣùgbọ́n ní àkókò tí Kristi wá, Kristi ti jẹ́ ká mọ̀ wípé àti Júù àti Hélénì, ó ti di ìkan ṣoṣo.
Ìwé Gàlátíà orí 3 kọ́ lẹ́gbẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni sà, ẹnikẹ́ni tó bá ti gba Jésù lólúwa àti olùgbàlà, kò sí ìyàtọ̀ wípé bóyá ó jọ́kùnrin tàbí ó jóbìnrin mọ́.
tàbí ó jẹ́ obìnrin.
Ní ayé májẹ̀mú láéláé, ó kàn ní àwọn kọ̀ọ̀kan tọ́lọ́run fàyè iṣẹ́ ìránṣẹ́, irú ti Deborah tí mo fi ṣàpẹẹrẹ lẹ́ẹ̀kan. Ẹ rí i pé ìkan sàkùn bẹ́ẹ̀ lẹ lè rí níbi ẹ bá ti ń pe ọkùnrin 20, 30 àti ìlèpọ̀ obìnrin ẹyọ kan. Ṣùgbọ́n lákòókò yìí tí ìhìnrere tún wá dé, tó yẹ káwa obìnrin pakítí mọ́ra, ká ṣe ń tó yẹ ká ṣe nílé, ká ṣe ń tó yẹ ká ṣe fún Ọlọ́run, ìgbà yẹn la tó fàyè gba ìṣẹ̀lẹ̀ inú ayé yìí láti fà wá jáde kúrò nínú ìgbàgbọ́. So obìnrin ìgbàgbọ́ sì wà dáadáa, àwọn tó jẹ́ wípé wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, àwọn tán mọ̀ wípé wọ́n àfi Ọlọ́run, wọ́n àfi ṣeré, wọ́n àdẹ̀ jẹ́ kí wọ́n àgbọ̀jẹ̀gẹ́, àwọn tó dẹ̀ jẹ́ wípé wọ́n àgbà kí ohunkóhun kó ba ojúṣe iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́ nínú ayé obìnrin tó bá ti kùnà ẹ̀, ó parí fún.
Ẹ ṣáà wo, èwo ni iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́?
Iṣẹ́ ìránṣẹ́, bó o jẹ́ pásítọ̀, Mrs, bó o jẹ́ evangel, iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́ tá a fi fún obìnrin ní ilé ẹ̀.
Ilé rẹ̀, eléyìí ni ìdílé òun la kọ́kọ́.
Ilé ẹ̀ ní iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àti ìwọ́nú iṣẹ́ tán fi sàtífíkẹ́tì lé wa lọ́wọ́. Ẹni tó bá ti kùnà gbókàn ní ìmọ̀lú ipò tó lè lóun dé àti pé ra ẹ̀ lóbìnrin ìgbàgbọ́ ní ìró, ó lè sọ nínú ayé, ṣùgbọ́n kò lè sọ níwájú Olúwa.
Àwọn Yorùbá gan tiẹ̀ bọ̀, wọ́n ní bí ọ̀dẹ̀ ò bá dùn, wọ́n ní bí ìgbẹ́ nìlú rí.
bí ìgbẹ́ ó ti tán.
Torí bí ìlú ò bá da, inú ilé ló ti bẹ̀rẹ̀.
inú ìdílé láti bẹ̀rẹ̀.
Bí iṣẹ́ ìránṣẹ́ ò bá tẹ̀wájú, inú ilé ló ti bẹ̀rẹ̀.
inú So ọ̀pọ̀lọpọ̀ lónìí ló lè sọ pé bóyá òun jóbìnrin ìgbàgbọ́, ṣùgbọ́n àmì obìnrin ìgbàgbọ́ ẹ àrí nínú ayé àwọn ọmọ ẹ, àmì obìnrin ìgbàgbọ́ ẹ àárí nínú ayé ọkọ ẹ. Wọ́n ní a máa ọkọ obìnrin yẹn lẹ́nu bodè nígbà tó bá bá àwọn àgbà abẹ, tó bá bá wọn péjọ, tó rọ́kọ tiẹ̀ ń dọ̀tí, òyì ó ń kọ́ ọkọ tiẹ̀ ń ta, ó ti mọ ohun tó yẹ fọ́kọ láti jẹ. Ṣùgbọ́n ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ kò ní àkókò fún wọn yẹn mọ́. Ohun tí wọ́n ṣà ní àkókò fún ni fi nǹkan fẹ́ dà lókè pẹ̀.
Wọ́n fẹ́ dà láyé.
Nǹkan fẹ́ dà láyé.
Ntí oyin tó ìgbé ayé tọkọ wọn gbé òkàn
kò kàn wọ́n, èyí tó máa ń gbé kò kàn wọ́n.
Bí lè dúore bí Nǹkan sáà fẹ́ dà láyé ni.
bí òdúore, kò sí tí wọ́n ń bẹ̀. So a lè pe àwọn wọ̀nyẹn ní obìnrin ìgbàgbọ́. A lè sọ wípé wọ́n à ń ṣerú ẹ̀. A lè sọ wípé àwọn wọ̀nyí sì mọkàn Ọlọ́run. A dẹ̀ lè sọ pé àwọn wọ̀nyí jẹ́ ìkan lára àwọn tó fẹ́ tẹ́ ìfẹ́ Ọlọ́run lọ́rùn. Ká tó pe ẹnikẹ́ni lóbìnrin ìgbàgbọ́, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣetán, tó jẹ́ wípé ọkàn Ọlọ́run ló fẹ́ mú ṣẹ ní gbogbo ọ̀nà.
Ẹ ṣe. Ẹ mọ́mí ajínrere obìnrin Grace Adamson, torí àkókò wa, ó wù mí kí ẹ máa sọ̀rọ̀ síwájú àti síwájú sí. Mo sì ní ìbéèrè méjì fún yín kó tó di pé wọ́n yọ̀ǹda yín lórí ètò láàrin bí ìṣẹ́jú bíi 2.5 náà la fi dáhùn ìbéèrè méjèèjì yìí. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n tún béèrè òun ni wípé ǹjẹ́ àwa lè dá gbogbo ẹ̀bí irú àwọn obìnrin tí wọ́n kùnà, àwọn tí wọ́n gbọ̀jẹ̀gẹ́, àwọn tó dàbẹ́, torí ẹ sọ́nú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan pé àkókò yìí gan ló yẹ kí àwọn obìnrin ó sí Ọlọ́run jù, torí pé wọn ò sí lábẹ́ òfin mọ́. A wà lákòókò oore ọ̀fẹ́ tí Kristi fún wa láti lè wá sí tó wá fi nira fún wọn. Èrèdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin fi wá kùnà ní ojú títọ́ fi kùnà ojúṣe wọn gẹ́gẹ́ bí obìnrin ìgbàgbọ́, àwọn obìnrin ìgbàgbọ́ ni mò ń sọ, kì í wá sọ àwọn obìnrin tí wọ́n wà nú ayé òun, torí ẹ ti là lẹ́ẹ̀kan. Ǹjẹ́ àwa lè dá gbogbo ẹ̀bí ọ̀hún ru àwọn obìnrin tí wọ́n kùnà? Ṣé kò ṣáwọn bàbá àwọn ọkùnrin náà, ṣáwọn náà ò dìsọ́wọ́, ṣáwọn dìsẹ́rù díẹ̀díẹ̀ ńbẹ̀, àbáwọn tiẹ̀ mórí bọ́?
Ẹ ṣé, olóòtú. Ẹ a lè sọ wípé àwọn ọkùnrin mórí bọ́ nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú táwọn obìnrin ìgbàgbọ́ tó fi ń tasẹ̀ Àgẹ̀rẹ̀.
Táwọn obìnrin ìgbàgbọ́ àgẹ̀rẹ̀.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, torí pé mi jóbìnrin, ọ̀dọ̀ obìnrin ni màá fi sí pé ó yẹ kóbìnrin kó gbìyànjú. Bíbélì sọ wípé obìnrin rere a máa kọ́ ilé ara ẹ̀. Ó ní ṣùgbọ́n aṣiwèrè ọlọ́gbọ́n akọ́lé ara ẹ̀, aṣiwèrè afọwọ́ ara ẹ̀ á fi bìí wó.
Àwọn ọlọ́gbọ́n Aṣiwèrè.
Ohun tó tún jọ mí lójú fún Ọlọ́run ni wípé Ọlọ́run pe ọkùnrin ní orí fún obìnrin, ṣùgbọ́n ó pe obìnrin ní adé fún ọkùnrin. Olóbìnrin ládé orí ọkọ ẹ̀.
Ládé orí, bẹ́ẹ̀ ni.
Kí ni adé jẹ́? Ó jẹ́ ẹwà.
Ẹwà ni.
Orí tádé wà, Ó yàtọ̀ sórí tí ò ládé. Ẹwà adé yẹn, kéèyàn tó lè jẹ́ ẹwà ọkọ, á ṣiṣẹ́ tayọ. Olótùú, á ṣiṣẹ́ tayọ. So ìdí nìyẹn tí mo fi wò ó pé àwọn obìnrin ìgbàgbọ́ ní ká padà, ká kíyèsára.
Kán padà sẹ́sẹ̀ àárọ̀, kán lọ rèé wò ó.
ká wo ká Bẹ́ẹ̀ ni, ká wo ohun tí Ọlọ́run fẹ́ ká jẹ́.
Wọ́n ní bọ́mọdé bá ṣubú, Báwọn àgbà bá ṣubú, wọn abojú ẹ̀.
Àwòwájú. Ẹ jẹ́ ká wo Hánà. Ẹ jẹ́ ká wo Hánà. Ọkọ Hánà ṣe kí Hánà má wúlò mọ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ mo fẹ́ fi fún wa látinú Bíbélì. Torí ó ti lọ gbé Pẹ̀línà. Ìyìn tó dẹ̀ ń wá, Pẹ̀línà dà ti bímọ fún.
Òun sì ti ń ṣàbíamọ. Tí ẹ ṣe kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta.
Ṣe ló yẹ kí Hánà wá wégele mọ́ wo bẹ̀, kó wá máa ṣe ìtòhùn kẹnu ọkọ mọ́kàmọ́? Ṣùgbọ́n tá a bá kíyèsí Bíbélì wa dáadáa, a rí wípé wọ́n sọ pé Ẹlikánà fẹ́ràn Hánà, bó tilẹ̀ jẹ́ wípé ó ti fẹ́ Pẹ̀línà, ṣùgbọ́n ó mọ̀ pé torí bí ìgbà pé ìwọ ṣáà máa bímọ. Ṣùgbọ́n eléyìí kò sí tí mo béèrè tí ò tọ̀dọ̀ ẹ̀ jáde, ọ̀rọ̀ ọmọ yìí nìkan ni.
Ààyò mi ni.
Èèyàn dẹ̀kọ́ ló ń ṣọmọ.
Ọlọ́run ní sọmọ.
Hánà ò sojúṣe ẹnu, ó tẹ́ ń pẹlẹ mọ́. Ta ló wà ní ilé gbẹ̀yìn o?
Hánà náà.
Ta lògo ilé yẹn wá jẹ́ ti ẹ̀gbẹ̀yìn o?
Náà ni.
Ta la wá gbórúkọ ọmọ ẹ̀gbẹ̀yìn o?
Hánà náà ni.
Ìdí táwọn obìnrin ìgbàgbọ́ fi gbúdọ̀ padà sínú ojúṣe wa nìyẹn, ká fi àyè gba Ọlọ́run kó lè ṣe ní tó fẹ́ ṣe nínú ìdílé wa.
Ìdílé wa.
Tó bá láyè ṣe ní tó fẹ́ ṣe nínú ìdílé wa, orílẹ̀-èdè ò ní rí bó ṣe yẹ bó ṣe rí lónìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú ilé wa yẹn, ní tó tara wa jáde bí ọmọ bí nǹkan kan òun tán ló ń dà òun ló ń di gbogbo nǹkan tó ń di yìí.
Òun là ń rí ní ìta yìí. Ṣùgbọ́n wọn náà Gbogbo àwọn ààrẹ orílẹ̀-èdè, àwọn gómìnà tá a rí, ṣe bá tara wá.
Àtàwọn obìnrin ló ti jáde Òun ló ti jáde.
Á jẹ́ pé n tí wọ́n gbé, mi ò mọ bí wọ́n ṣe sọ léde, n tí àwọn obìnrin gbé jáde fún wa, òun la kúkú ń rí.
Òní so tó bá jẹ́ pé àṣojúṣe wa nù, orúkọ tán pè wá yẹn, tá a bá tó lórúkọ yẹn, tá a jẹ́ orúkọ yẹn bó ṣe yẹ ká jẹ́, ẹ rí wípé orílẹ̀-èdè wa alálàáfíà, inú ayọ̀ la wà.
orílẹ̀-èdè wa Ẹ ṣeun púpọ̀, ajínrere obìnrin Grace Adamson. Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan tó kù láàárín ààbọ̀ ìṣẹ́jú lẹ́ẹ̀dá àwọn ẹ̀kọ́ tó di pé wọ́n yọ̀ǹda yín. Kí wá lẹ́yìn obìnrin ìgbàgbọ́, kí lẹ̀ ń retí lọ́wọ́ àwọn ọkùnrin tá jẹ́ adé ẹ tá lè ẹ ti lẹ́yìn ládé orí lẹ́ẹ̀kan Bíbélì sọ tá jẹ́ orí Ẹ tó wá jẹ́ orí fáwọn obìnrin báyìí.
Bẹ́ẹ̀ ni, àwa ládé orí lórí. N tá à ń retí tó dẹ̀ yẹ kí àwọn bàbá wa kan máa ṣe fún wa, ó ní ìfọwọ́sowọ́pọ̀. Kán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú obìnrin. Báwo ni ìbá ti dùn tó? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ wípé ẹ̀mí wípé orí la jẹ́ yẹn, wọ́n lè ṣe wọn àti ìgbà mìíràn gan, obìnrin fẹ́ mú ìmọ̀ràn jáde tó lè ran ilé lọ́wọ́.
Tó bá wù mí mo lè ṣe àrà tó bá wù mí mo lè fi ọ́ dá. Náà ní fàyè ẹlẹ́ Kí leléyìí fẹ́ sọ?
Tán, wọ́n á pa wọ́n lẹ́nu mọ́, wọ́n á ní fàyè ẹ̀, wọ́n á ní fi gbà wọ́n.
Tí ò sì yẹ orí bẹ́ẹ̀.
Ẹlòmíì gan ò tiẹ̀ dẹ̀ fẹ́ kíyàwó nǹkan gbé rí lábẹ́ òun, kò fẹ́ kó ní láárí rárá rárá, kò tiẹ̀ fẹ́ ní. Ẹlòmíì gan tó jẹ́ àwọn bàbá wa tó wà ní iṣẹ́ ìránṣẹ́, wọn à fẹ́ kíyàwó wọn gan kan di gbohùngbohùn débi tí wọ́n sọ pé ẹ kí hallelujah. A ní àyè tí wọn kan tọ́jú oúnjẹ fáwọn kan wọ́n pé ìyẹn ní pàtàkì. So tí àwọn bàbá wa bá lè fi àyè gbà wá gẹ́gẹ́ bí àyájọ́ tá a tún ṣe, ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá tóbìnrin gan bá wà nínú ìjọba, tó bá wà nínú kinní kan, pé kò lè wúlò. Òun mo ṣe fi Deborah hàn wá lẹ́ẹ̀kan, jagunjagun tó dẹ̀ jẹ́ wípé kò fi ba ọ̀dẹ̀ jẹ́, kò fi ba ilé jẹ́.
Àti ẹ̀ ń bọ̀ ń bẹ̀ ń sàn sàn gbà tálejò kejì bá dé níta ìbá pẹ̀kẹ́ lù dáadáa nu.
So a fẹ́ kí àwọn bàbá wa kán fàyè gba obìnrin, ká jẹ́ kí ògo àwọn iṣẹ́ agbára tọ́lọ́run ti ṣe sínú ayé wọn yẹn ká jẹ́ kó jáde síta. Ó jẹ́ ń ta fẹ́.
Ẹ ṣeun púpọ̀, ajínrere obìnrin Grace Adamson. Inú wa dùn papẹ́ lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tẹ̀sí jẹ́ wa.
Ẹ ṣeun sà.
A sì lérò pé bàbá pè lọ́jọ́ mi pẹ́ tó jẹ́ wa lórí ètò.
Lágbára Ọlọ́run olóòtú.
Kó wá tó di pé wọ́n yọ̀ǹda yín, ẹ kàn àmọ̀ràn yín fáwọn obìnrin ìgbàgbọ́ ẹlẹgbẹ́ yín láàrin àbọ̀ ìṣẹ́jú.
Àmọ̀ràn mi ni wípé kí gbogbo wa ká má sọ̀rọ̀ ìtínú, ká má dàbí ayé ti dà, ká mú ìpinnu wa wípé ní tèmi o, ìtọ́lọ́run fẹ́ kí n jẹ́ ni màá jẹ́, mi ò ní gbọ̀jẹ̀gẹ́.
Ẹ ṣeun púpọ̀.
Ìránṣẹ́ Ọlọ́run ajínrere obìnrin Grace Adams lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mọ́ọ̀mọ́wòrán yín látẹ̀kan tí a sì jọ ń pẹ̀kẹ́ lóhun tí a pè ní obìnrin ìgbàgbọ́ ní àwùjọ wa, obìnrin ìgbàgbọ́ ní ìjọ Ọlọ́run, obìnrin ìgbàgbọ́, pé kí ni ojúṣe wọn, bó ni wọ́n ti jẹ́ gan, bó la tiẹ̀ ṣe mọ̀ wọn, àti wípé kí ló fà á tó fi dàbẹ́ ni wípé àrírú àwọn obìnrin ìgbàgbọ́ bá ti rí nínú Bíbélì lásìkò yìí. Gbogbo rẹ̀ náà sì ti bá wa tàn mọ́lẹ̀ sí látẹ̀kan. A sì lérò pé a ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ nínú ilé. Ẹ rí i pé mo sọ fún yín pé lónìí special program ni, àrà ọ̀tọ̀ làgbé, tó rí pé àlejò obìnrin míì wọ́n ti tún wà nílé agbára tí àjọ máa pẹ̀kẹ́ lù púpọ̀. Àwọn ilé ìwà tí ẹ máa pè gender inequalities, ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀mọ́ náà ti sọ lẹ́ẹ̀kan pé ọkùnrin obìnrin ò lè ṣe léyìí, tọkùnrin lè ṣe rèé, àyè obìnrin rèé. Ṣé bẹ́ẹ̀ náà lórí sórí bẹ́ẹ̀ nínú ìwé mímọ́? Kí ni Bíbélì sọ nípa rẹ̀? Wọ́n mọ̀ bá wa tàn mọ́lẹ̀ sí, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣẹlẹ̀ sáwọn omidan ọ̀dọ́bìnrin káàkiri, ogun à ń gbé ní ṣòwò, à ń fi ní rúbọ, à fi ń ṣètùtù fọ́lá yìí, wọ́n bá wa tàn mọ́lẹ̀ sí kí ló fà á àti pé kí lọ́nà àbáyọ. Eléyìí náà la máa pẹ̀kẹ́lù. Ẹ mọ̀ yìí kó mẹ́ ìkànnì Kaftan TV Yorùbá ni ètò yìí, ètò wa ẹ̀kọ́ ọjọ́ ìsinmi òun tẹ̀sọ́wọ́ wájú.